Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbogbo ilẹ̀ Yorùbá o, òun ní ká dìbò fún. Tàwùsá ti Ìgbò ló gbà ó pé Tinubu ló lè ṣe. Tinubu mà ló kàn. Tinubu mà ló kàn. Ẹ jẹ́ ká dìbò f'Àkànbí o. Ìgbà wúwo jàwó lọ. Ìgbà wúwo jàwó lọ. Ìgbà wúwo jàwó lọ. Ìgbà wúwo jàwó lọ. Tinubu wúwo jù wá lọ. Ìgbà wúwo jàwó lọ. Ó kájú ẹ̀. Yàgàbá ó kájú ẹ̀. Tinubu ó kájú ẹ̀. Bá ò bá ní nùnú yànúyà ó kájú ẹ̀. Ibrahim ó kájú ẹ̀. Yàgàbá ó kájú ẹ̀. Mo bá mo rí bá bàbá mi, ìbà lọ́wọ́ ọlọ́gbà fẹ́nìyàn. Ìbà lọ́wọ́ Olódùmarè ọba, ọba dẹ́dà, aṣẹ̀dá, akẹ́dá yóò pẹ̀lú ọ̀run. Ọba bábọ́jú Olódùmarè ò ṣe báwí. Bàbá ọmọdé òní tí gbogbo eré mi dọ̀la. Ìbà lọ́wọ́ ọba tó láyé, ọba tó lọ́run. Ìbà lọ́wọ́ ọba tó lókè tó tún mi lẹ́lẹ̀. Elédùmarè alápá kábíkábí, alágbádá iná, bàbá mi aláwọ̀ tẹ́lẹ̀ o. Ìbà lọ́wọ́ rẹ bàbá. Ọba tí ṣòjò tí ṣọjà, ọba tí ṣọyẹ́ tí ṣòru, ọba ṣọ̀kọ̀ṣọ̀kọ̀ tó dàbí òtútù. Òun náà ni ẹlẹ́ọ̀kan àràǹbarà tí ń gbani lọ́wọ́ àìsàn tí wọ́n ń pè lọ́gìnìtì. Ẹ̀ẹ̀kan bí mo ṣe ń pe Elédùmarè ọba, ọba bẹ̀bẹ̀bẹ̀ tí bẹ̀bí àtẹ, ọba tó tu àwà bí ẹwà, òkùnkùn tó mọ̀ dí ayé tó mọ̀ dí ọ̀run, ìjìbá ilé tí ṣọ ẹ́ tí ṣo, orí bí ìtọ́jẹ́ gbòǹgbò. Bàbá gúnfẹ́ bàbá ọba, bàbá bàbá bá àgbà, òrùlé tó borí òde àgbáyé, apani, ají, gbogbo ẹ̀ máa wó rí o. Kí ti gbé ó gbére, báwo yóò jẹun làtàló, ó gbére nu ẹ̀là, àwọn àjẹjẹgbè, ẹ̀bà ló ń jẹ Àwórì, Ọ̀tà, Ìgbẹ̀sà, Òṣòdì, Ìsọlọ̀, Ìṣẹ̀rí, Ìdímù, Ìgàndò, Ẹ̀gàn, Èjìgbò, Ìbà, àwọn ẹ̀fẹ̀jàwẹ̀jà, ẹ̀yin lọmọ onílẹ̀, ẹ̀yin lọmọ abúlé ṣòwò, àwọn ìlò lẹ́kọ̀ọ́, ọlọ́pàá onílò, títí ládé gbọ́ta, ẹ̀ lọmọ láyé àṣà, ó ṣàmìlẹ́bí ṣọ́ọ̀mù. Ó fúrúrú lóòrèrè o. Ó kẹrùrú lẹ́ẹ̀dìgbò. Ilé ibi sóògbé tiwa o. Èjìgbò rere o ló ti bà o. Olúwa ìyá yà wá wò. Ẹ̀yà wá wàrà ẹ̀ wá wò ṣe. Ayé, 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 ayé lọ́tún o, ayé lósì, ayé lọ́tún o, ayé lósì. Àwa ò mọ̀ yá àbá tètè kọ́. Gbogbo ayé ló máa kí máa kí owó, ẹni ayé dàbí ti dọ̀rẹ́ aráyé, ọ̀rọ̀ yọtọrọ títí, ọ̀rọ̀ ta ara, gbèsè ẹ̀rọ bẹ fún Akíwò bẹ́ẹ̀ bá mọ̀. Akíwò jọ láàyè, ó jọ láìmọ̀, ó jọ lófin pẹ̀lú. Ọlá nínú ọlá àti bíbí ire, bí òṣìṣẹ́ fowó rà, ọ̀pẹ́ bìtì títí, àìbójò ló rọ̀, bí ẹ̀bá.
Gbogbo Agége pátápátá. Aṣọdún eléyìí, àlá ó ṣe mí sí lọ́lá Ọlọ́run ọba. Àkàlàmàgbò kì í pọdún jẹ́ o. Ìran àkàlàmàgbò. Àwọn tó ń ṣọdún eléyìí. Agége Day 2023. Tó bá fi máa dẹ̀ mí, Lágbára Ọlọ́run ọba. Àlàáfíà àti gbàyè ju báyìí lọ. Ìjọ ọ̀pẹ́ la máa máa dé látòṣù tó pọ̀. Àyìndé wá sí lọ́la lọ́wọ́ ọba. Ìdí pàtàkì rèé tó fi jẹ́ pé ní 25 February iṣẹ́ ni ká jáde síta ká díjú ṣeun gidi tó yẹ ká ṣe o gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ká má fi gbá kankan nínú àti fàyè gbàlejò púpọ̀ láàrin wa o. Inú mímú àwa ò ní pa wá, gbogbo ọmọ Yorùbá. Ẹ dìde lọ́tún, ẹ dìde lọ́sì. Èyí tó ṣe fáwọn lọ́wọ́ tó mú jẹ gbé, tó ṣe fábíọ́lá tó mú jẹ gbé, Àyìndé wá sí ìlú ẹ̀ ṣọ́ra ẹ̀wọ̀n náà dáadáa. Ojoojúmọ́ tá ń dàgbà, òye ayé ń yé wa sí o. Ká má bọ̀ tẹ̀sẹ̀. Ìwọ tó o bá kú òní bí, tó o bá sínú inú, ẹ̀ka iye ilé-iṣẹ́ mélòó la ní? Kẹ́ẹ̀ka iye agriculture facility, wọ́n gbówó gidi síbẹ̀, ó lè ṣe iṣẹ́ fáwọn èèyàn. Àkọ́bí ń bọ̀, alábàbí olú ayé fújì ló máa ní owó ṣe. Iṣẹ́ ni gbogbo àwọn ọmọ wa fẹ́. Ìdí rẹ̀ ọmọ bọ́lá àwọn fi ń pariwo. A má ṣe mistake. Àwọn tànà ṣe lórí Awólọ́wọ̀, àtẹ̀yí má ṣe lórí Abíọ́lá. Wọ́n bá tì í, ẹ má dá wọn lóhùn. Bíbí bá bàjẹ́ torí ìdí ni ó máa dà lọ́jọ́ iwájú. Inú ẹwà ò ní pa wá. Haúsá wọn látòkè ọ̀yá o. Ìgbò wọn láti bí wọ́n gbé ti wá. Àfàyè gbà wọn. Aṣíwọ́ wọn sílẹ̀. Àdà wọn púpọ̀ mọ́mọ́ tó ọmọbọ́lá òun wà lọ́mọ. Ṣé yẹn ní ká gbàgbé ilé wa ní o? Àbí ká gbàgbé ṣe wa? Àwa la lóró, àwa la lé gbogbo. Ẹ jẹ́ ká pe kúkú ké kúkú ó jẹ́. Kóró kó jáde, kó lọ̀ yánmu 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 yánmu. Lálẹ́ 23, alẹ́ 24, ẹ gbóró jáde o. Ẹ gbé kúkú jáde kó fọlẹ̀ mọ́. Ilẹ̀ yóò bá ọmọ bọ́lá ọ̀ ẹ̀ dìde. Koríko dìde, eruwa kẹ́ dìde o. Koríko dìde, eruwa dìde. Tó bá di 25, jíjí tẹ́ ẹ bá jí. Ẹni lọ́kàn pé èyí tẹ́ ẹ bá ṣe ń jẹ́ yẹn o, òun ló máa champion cause. Ìgbésí ayé rere fún Yorùbá àti Nàìjíríà lápapọ̀. Koríko dìde, koríko dìde. Ẹkú àtijọ́ ṣe pàtàkì. Ẹkú àtijọ́ ṣe dandan. Ṣáláfíà lẹ́wà ayàbọ̀ wọn kọ́ o. Ẹkú àtijọ́ ṣe dandan ni. Ẹkú àtijọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.